That is why, as I was saying, the Hausas knows God more than us. Either they call God Allah, we call our own God God in English, which is in Yoruba, Eledumare. Then Igbo call God their own God too. I mean, their own language too. God is God. He never change. The Hausas, they know how to obey God. They have seen that the Yoruba are the one deceiving themselves, and they took everything upon themselves, and there's nothing you guys want to do about it. Now it's bringing problem. And God has sent this young boy again. Go back to that country and unite them. You people are now fighting yourself. You never agree. Because Hausa has tasted it. Wọ́n ní tọ́wò kó o sì rí pé oyin ni Olúwa. Hausa have tasted it. Hausa has seen the good, the bad, and the ugly of Nigeria. Now they are holding the good. They don't want to release it. But God wants to do it in a miraculous way. But Yoruba are still betraying themselves. Not really that he wants to do it to take power or to take side. But that dominion that God has given from the beginning is still remaining in Yoruba land. The Spirit of God is in Yoruba land. Believe it or you leave it. And that's why I take choosing Sowore. It's not the one that chose himself. You might be seeing that he's putting his head on what does not belong to him. It's the Spirit of God. They say the Spirit of God moved. But he moved him. He's now doing it the way he did not even understand himself. But God said, if I don't intervene, this boy might lose his life. That was why God touched the heart of Buhari. Arrest this boy. Arrest him. Keep him there. When it's time, he will release him. You people should stop making noise. Stop fighting. Stop condemning. Stop saying a lot of things. Like there is a woman who said something sometimes ago, Obanla Elizabeth. She said, what they are calling Ijoba is the government, which they have power. All power belongs to God. Fine. Ìjọba, they have power. Ṣùgbọ́n ènìyàn ní ìjọba, Ọlọ́run ni Ọlọ́run yóò máa jẹ́. She said it and she's been frank. I listened to that woman. She's very united, very organized. She's been frank. People doesn't like frank people. The only place she has uttered a wrong word, which she might not know, because ẹlẹ́ran ara lẹlẹ́ran ara máa jẹ́, and nobody has ever complained or challenged her. She made an overstatement before they arrested Sowore. She said, "Sowore, go back to your Ondo State and go and be fighting for them there." Whereas Lagos State belongs to everybody in Nigeria. It's not for anybody. Sowore went to Agege, went to different local government to let them know that what the police are doing to them is not good. Oppressing human being is what God hates most. Like someone having money and you see an old man maybe walking under you and you are marching up on top of that person, like having security as an old man now in your gate man. Say, "Baba Shileku," all those kind of things. God doesn't like it. I didn't say you are doing it, Obanla. I never said so. I can see you are not a proud person. But that statement You did for the first time about Sowore. Jọ̀ọ́ lọ jókòó, má lọ má ṣe kíni. That's an overstatement because you are benefiting from this government. And now you can see that Nigeria are really, really not in love with one another. You just complained recently, few days ago, about your independence clothes. See, nobody bought it. But I pray that God will not let you lose because you've already cried to God. As you cried out, you never hide your feelings. You will not lose. And it's you at the same time that you still came out that they should free Sowore. You pleading on behalf of Sowore. Even your own children, you said it. They are supporting Sowore because they are the youth of tomorrow. The father of tomorrow, mean to say. See, everybody knows that that Sowore is from God, but people might not really believe it. So, Ọba ńlá, it does not really matter when you are in government that you are government. You are one of them. Speak to Buhari not to overstay Sowore there. When God says release, he should release. So he will not see the annoyance of God because God has forgiven him. That was why there is no war, no brutalness or anything in Nigeria over this election. Everybody knows the election was rigged, but the will of God must prevail. And once again, if it was to be Yoruba, that Atiku and Buhari, wow, they will be killing themselves. You see how Atiku accepted, even though they have settled amicably within themselves. He accepted. Nobody killed themselves in the north. Yoruba, they will be killing themselves. They didn't value their life out of hatred, jealousy, without love. Yoruba, ẹ ronú. Ṣé ẹ rántí orin bàbá Ògúndé? Ó ní yóò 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 Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù táráyé ń gbá. Ẹ ronú, ẹ sọra yín di nǹkan míì. Ẹ̀yin tọ́lọ́run gbé ayé fún, ẹ wá jù ú sọnù, ẹ wá ń wá kiri. Ah, bàbá Awólọ́wọ̀ ó ṣe ṣe ṣe, ó káṣọ lọ sí North, ẹni ṣe ni òun ló lọ là wọ́n lójú. Irọ́, ẹni tó bá fẹ́ mọ̀bà ṣe bí ọ̀bọ. Kí ni a ti gbé fún wọn? Ẹ jẹ́ kí n gbà á padà bẹ́ẹ̀ bí Ọlọ́run ti fún mi. Tó bá dẹ̀ gbà kò ní gbé sí Yorùbá because Yorùbá are not selfish. No, they are not selfish. Wọ́n fẹ́ràn èèyàn. Tribe tó fẹ́ràn àlejò jù nílẹ̀ Nàìjíríà, Yorùbá ni. Tán lè máa lóúnjẹ kán gbóúnjẹ wọn fàlejò, Yorùbá ni. They will be circulating that thing. But Haúsá gbà ń sìn wọ́n sọ di tiwọn nìkan. Bàbá yẹn try títí títí. Àwọn tí Ọlọ́run dá níjọ́ kìíní àná wọ́n ti lọ, wọ́n ti rí nǹkan tó ń bọ̀. Bàbá Ògúndé ní orí jẹ́ kí gbẹ̀yìn mi dùn o, kémi lè dàbí ta Awólọ́wọ̀ o. Imagine, that man is God has sent him to Nigeria. But ẹ jẹ́ kí ọ̀rọ̀ Olúwa kó ṣẹ. Ìbínú ẹ̀ lẹ́ ń rí o, ìyà ẹ̀ lẹ́ ń jẹ, ṣùgbọ́n kò tí ì late torí ọba aláàánú ni Olúwa. He loves his people. Olúwa dẹ̀ fẹ́ràn Nàìjíríà because àwọn àyànfẹ́ rẹ̀ ń bẹ nínú Nàìjíríà tó pọ̀. Ẹ wo gbogbo orílẹ̀ àgbáyé tó ń wá sí Nàìjíríà, coming to Nigeria for deliverance, one thing or the other. Even though Christianity was brought by white people to Africa, to Nigeria, but hence they accepted him. God has noticed that these people loved me. They accepted me even more than the people I sent. Ẹ rí ibi tí ọmọ ọṣẹ́ tí ń mọ nǹkan ju ọ̀gá lọ ni. Yes. Ìbínú tó Ọlọ́run bínú sí Nàìjíríà lọ́lọ́run bínú sí ìlú tó tí gbogbo àgbáyé ń tẹríbalẹ̀ fún, Amẹ́ríkà. Ó bínú sí wọn, ó gbàgbára lọ́wọ́ wọn, ó gbé lọ sí China. Because wọ́n ti believe pé àwọn nìkan ni. Olúwa wa ń sọ fún wọn pé kò sí èmi ni, kò sí ẹni tó ń jẹ́ èmi ni ju òun nìkan, ọba Olódùmarè tí ó ń jẹ́ èmi ni, èmi ni, I am that I am. Ṣùgbọ́n Àwọn alágbára, àwọn àyànfẹ́ Ọlọ́run pọ̀ sí Amẹ́ríkà. Àwọn ènìyàn funfun, ẹlẹ́jẹ̀ funfun, ẹlẹ́mìí funfun, àwọn aláńgẹ́lì funfun, wọ́n ń bẹ Ọlọ́run, wọ́n dẹ̀ ń bá Ọlọ́run ṣe pọ̀. Kò jẹ́ kí iyì wọn yẹn kó di òfo, ṣùgbọ́n ẹnu ẹ̀ náà ṣì wà. Nàìjíríà, ẹ ṣọ́ra yín o. Ẹ fi ti Ọlọ́run ṣe nínú ayé yín. Ẹ má sọ pé kò sọ́lọ́run. There is God. There is God. When you read the Ten Commandments and obey it, you are fulfilling the will of God. Nothing like that. Not until you are preaching or going to church every day that you are fulfilling the will of God. But do His will, obey His commandment. That is the will of God. That is what God wants. Ẹ Nàìjíríà, ibẹ̀ lẹ ti ń mú àjẹ́, lẹ ti ń rí àjẹ́. A mọ̀ pé gbogbo ilẹ̀ Áfíríkà náà ti ń mú, náà ti ń ṣe. Kí ló ń jẹ́ àjẹ́? Màá wá sọ ìtumọ̀ àjẹ́ fún yín lénìí. Nǹkan tẹ́yin ń pè lájẹ́, tẹ́ ẹ rò pé àjẹ́ tẹ́ ẹ ń pè. Agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run ni agbára tí ẹ̀yin ènìyàn ń pè ní agbára àjẹ́ yìí. Agbára tó ju agbára lọ. Ẹni tó ṣì lò lórí ìbínú Ọlọ́run. Ìkíní, nígbà tí Ọlọ́run dá ayé, ó sọ pé ó rí júùjù ní àtètèkọ́ṣe. Olúwa ni ọ̀rọ̀ náà. Yes, he is. Àbí mo kàn ń sọ̀rọ̀ ságbọ̀n ni?